Prince Samuel jẹ lémi yìí, oyè tí wọ́n máa ń fún àwọn àgbàlagbà ni. Mo dẹ̀ sọ fún wípé ọ̀dọ́ ní ẹ o, ṣùgbọ́n ọgbọ́n orí ẹ ó láti jẹ́ ti àgbàlagbà, nítorí tí ẹ bá wo gbogbo mọ́gàjì ìmí tó bí lọ́mọ àbí bíi méjì mẹ́ta kan tó bí lọ́mọ, méjì ni wọ́n tó bí lọ́mọ, àwọn tó máa máa jókòó pẹ̀lú. Kí nìdí tá a bá fi yan ẹni tó jẹ́ pé kò dàgbà tó bẹ́ẹ̀ láti jẹ mọ́gàjì? Òun ni wípé ìwà ọwọ́ ẹ̀ la rí àti wípé ó dúró ti ìtẹ́ yìí láti ọjọ́ tí mo ti dé. Ìgbà tí mo dẹ̀ dé, acting ló ń ṣe. Mo dẹ̀ ti wò lẹ́yìn ọdún kan wípé ọkùnrin yìí, wọ́n ní kó fìdí ẹ́ sí ibí ni, ṣùgbọ́n ẹni tó yẹ ká jẹ́ kó jókòó dáadáa ni. Nítorí pé ọgbọ́n orí ẹ̀ ó ju ti ọdún tó ti lò láyé lọ, ọgbọ́n àgbàlagbà ló ní. Ó dẹ̀ tún wá ní ìgboyà fún ìtẹ́ yìí. Ìdí tá a fi fi ipò yìí lé ní ọwọ́ nìyẹn. Ní àwọn èèyàn ti sọ fún wípé kó má dìtẹ̀ sí ìtẹ́ yìí o, nítorí ìdí tá a fi mú ni wípé ó dúró ti ìtẹ́ yìí. Mo lè ti sọ fún ìjọ tó bá ṣe máa yọ ẹbí ìjìyà ni kò tẹ̀ ní lọ lọ́rùn. Àní rojọ́ lórí ẹ̀, wàá débẹ̀, wàá find out wípé àti yọ ẹnu. Ibi táwa yìí, àbátàn ló ń pè é. Àbátàn. Nǹkan tó bá ń tẹ̀lé. Ohun ibi ìlérí ni ìwọ tí o bá dẹ̀ dìtẹ̀, tó bá ti wá ṣe ìlérí níbí, tí a bá yọ ẹ, àìní jẹ̀bi, nítorí ìlérí ló wá ṣe níbí. Ìdí tá a fi ṣe lé nínú ààfin nìyẹn. Ìdí tá a fi ń ṣe ní gbogbo ìdí tá a bá fẹ́ jẹ, ìdí tá a fi ń ṣe ní àbàtàn rẹ̀. Má dalẹ̀ o, má dalẹ̀. Yàtọ̀ sí kó má dalẹ̀, olórí ìdílé la fẹ́ ṣe. Má jẹ́ kí ìdílé pín sí méjì ní ọwọ́ ẹ̀. Káwọn kan sọ pé àwọn ṣe ti mọ́gàjì, àwọn kan ò ṣe ti mọ́gàjì. Gbogbo àwọn tó wà ní ìdílé yẹn ní ìsinyìí, ìwọ lójú lórí wọn. Wàá dẹ̀ ṣe bí olórí ni, wàá ṣe bí àgbà. Gbogbo ìyàtọ̀ tó wà láàárín ìdílé tí àwọn kan ṣe báyìí, táwọn kan ṣe báyìí, ó láti mú gbogbo wọn pọ̀, kò ṣe eléyìí tó yẹ kó ṣe. Àtàwọn tí ẹ̀ kà mọ́ ara yín tẹ́lẹ̀, tá a jẹ́ tó mọ̀ pé ara yín ni wọ́n ní ìsinyìí, àfẹ́ kí wọ́n máa ṣe ìdènà kan tí ẹni kí wọ́n ṣe. Tó bá fa gbogbo wọn mọ́ra, gbogbo wọn á ṣe tiẹ̀. Ilé kan ní o, ẹ̀ ṣe lé méjì o. Ilé kan yẹn náà ni iṣẹ́ àkọ́kọ́ ṣe fún ẹni yẹn tó lè láti máa ṣe. Má sọ pé àwọn ẹni ló dúró tiẹ̀ tẹ́lẹ̀, kò sí yẹn o. Ìkan náà ní gbogbo yín nìsín. Tó ìdílé yìí dáadáa, torí àwọn pé ìdílé yín ló kàn. Tó ìdílé yín tó dáadáa. Àná náà wọn bá òkè á fún ẹ ṣe. Igbá tí wọ́n gbé lé ẹ lọ́wọ́ yìí kò ṣe igbá literally o. Má jẹ́ kó fọ́ o. Má jẹ́ kó fọ́. Nǹkan tó wà níbẹ̀, má jẹ́ kó dànù. Gbé títí dé èbúté. Ṣe iṣẹ́ yìí. Ó jẹ́ pé ẹni tó máa jẹ́ lẹ́yìn ẹ̀, mi ò mọdún náà o, bọ̀ kọ́ máa rò wípé láyé Mọ́gàjì Samuel báyìí ní ìdílé ṣe rí. Mo fẹ́ sọ léyìí lóyìnbó, I want you to set the right standard Of what Mogajis should be. You're a young man. Bring new ideas, bring new innovation to what a Mogaji should do. Èèyàn ò lè sọ fún òun jọmọ kékeré kó má lè ṣiṣẹ́ àgbà, ṣiṣẹ́ àgbà. Ọlọ́run ọba òkè ajẹ́ fún ìṣe.
Kábíyèsí, installation náà ni Adéwọ̀rẹ̀ secretary. Ok, bàbá wa installer. Installation jíjẹ náà ni kásá jẹ nǹkan. Bẹ́ẹ̀ ni wọ́n ti fẹ́ jíjẹ mọ́gàjí nígbà tí wọ́n ti fẹ́ filẹ̀kẹ̀ sí bàbá wa ọmọọba Oyèdèjì Oyèbámijí Samuel gẹ́gẹ́ bí mọ́gàjí.
Lẹ́yìn orúkọ bàbá wa Imperial Majesty Ọba Ghandi Afọlábí Ọládùnní Ọláoyè Òrùmọ̀gẹ́gẹ́ the third.
Ẹ má ti lù ú.
Àwọn Ògbómọ̀ṣọ́ land, ó ní mò ń fi ilẹ̀kẹ̀ yìí sí yín lọ́rùn gẹ́gẹ́ bí mọ́gàjí ìdílé Bọ́láńtàn. Bákan náà, mò ń fi ilẹ̀kẹ̀ yìí sí ọwọ́ yín, ẹ lò pẹ́ o.
Nígbà tí ẹ bá ṣe kábíyèsí o, ẹ ṣe kábíyèsí Orúmọgẹ́gẹ́. Ọmọọba Samuel Oyèdèjì ti di mọ́gàjí Bọ́láńtà Ṣọ́n Minerals. Ẹ pàtẹ́wọ́ ńlá o. Ní báyìí, wọ́n fẹ́ bá kábíyèsí afọ́tò. Ó kí bàbá wa olóyè Ifásúnmi Bọ́lá Awólàbí Àrẹ̀mú Ajoríwìn. Mo kí bàbá kú kalẹ̀, ojú òní tì í sà, ẹ kú kalẹ̀. Ẹ má ti lù lọ, má ti lù lọ, má ti lù lọ. Ọlọ́mọdé ṣòwò àìpé. Ọlọ́mọdé ṣòwò àìpé. Ó ti ní wọ́n da ọbẹ̀ nílé. Má ti lù dákun. Open road of allegiance. Jíjẹ́jẹ́ nígbà tí ọmọọba Mọ́gàjí láǹfààní àti kà á níṣojú kábíyèsí.
I present the Samuel, I to office of Son of Obama. I swear to work for the occupant of office of the way of the institution. I promise not to apply under Son of Ogbomoso. Any major happening or activities in my family to be reported regularly to the office of Son for consultation and necessary advice. It will be my duty to face the primary of Ogbomoso constantly for necessary advice. I shall never tamper with the profession and the interest of Ogbomoso and my family ruler. So help me God.
Wọ́n ti lù ẹni sùúrù, ẹni sùúrù, ọmọ ti lù. Tó tó di pé wọ́n láǹfààní láti gba presentation of chieftaincy certificate. Ìṣẹ́jú méjì gbé certificate lé wọn náà. Gbogbo gàjọ́ lọ pààrọ̀ aṣọ. Gbogbo ẹ̀yin tá a fẹ́ràn wọn, ẹ dìde. Jí ní ọ̀kọ̀ náwó fún èmi àṣàgbọ̀. Lẹ́yìn náà àwọn bàbá mi olóyè gbogbo. Lẹ́yìn rẹ̀ ilé bọ́láńtà. Lẹ́yìn rẹ̀ certificate. Ìṣẹ́jú 2 náà ni o. Ẹ máa tẹ́jú. Wọ́n ní ọgbà certificate náà, ọlọ́run má jẹ́ ìṣòro àìpé. Presentation of chieftaincy certificate.
Náà fẹ́ bá wọn yà lẹ́yìn rẹ̀, á bọ̀ sí àdúrà parí. Prayers. Bàbá wa Àràbà tilẹ̀ Ògbómọ̀ṣọ́ wọ́n gbàdúrà lẹ́yìn rẹ̀, màmá wa Ìyálóde tilẹ̀ Ògbómọ̀ṣọ́. Lẹ́yìn rẹ̀, a wà sílẹ̀ fún àwọn bàbá wa imam chief náà wọ́n lọ pàdé. Adéwì ọ̀rọ̀ kù ṣe. Kégbó péjó àmọ́ wárí. Kákùkọ gàgàrà tó tó kọ yọ́gbọ̀n yẹn pìtìpìtì. Ìbà lọ́wọ́ Ọlọ́run ọba tí ń bẹ kí gbogbo ayé tó máa bẹ. Ó nìkan ṣoṣo ní ó wà nígbà táyé ò ní sí mọ́. Ọba lánàá, ọba lónìí, ọba títí ayé àìnípẹ̀kun. Gbogbo èèyàn tákàdùn mú tí ò sì ní fọwọ́ gbọ́mọ sí kó pàtẹ́wọ́ ńlá fọ́lọ́run ọba. Lẹ́yìn ìgbà tá a ti láǹfààní láti pàtẹ́wọ́ fún Ọlọ́run ọba níbi tá a dé yìí, á láǹfààní á pàtẹ́wọ́. Ká tó pàtẹ́wọ́, ta lá láǹfààní àti pàtẹ́wọ́ fún? Àwọn náà ni bàbá wa His Imperial Majesty. Ẹ jẹ́ ń kulẹ̀ náà o. His Imperial Majesty Ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ the Third, the Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land. Please put your hands together for him. He is already in our midst, the paramount ruler of Ògbómọ̀ṣọ́ land. Láì fi àkókò wa ṣòfò, à ń lọ síbi ìpele àkọ́kọ́, opening prayer, àdúrà ìbẹ̀rẹ̀, ìwúre ìbẹ̀rẹ̀. Nígbà tí mo fi tògbómọ̀ṣọ́ tògbómọ̀ṣọ́ ké sí bàbá wa Àgbáòye High Chief David Adéníran Òjó Ìkọ́lábà tilẹ̀ Ògbómọ̀ṣọ́ láti wá gbàdúrà bẹ̀rẹ̀. Ṣé bàbá ti dé o? High Chief David Adéníran Òjó Ìkọ́lábà tilẹ̀ Ògbómọ̀ṣọ́.
Orúkọ Jésù, agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run, a dúpẹ́ fún ọjọ́ òní tẹ́ jẹ́ kó sojú ẹ̀mí gbogbo wa. A yìn ọ́ nítorí pé ẹnikẹ́ni ò dòkú. Ọlọ́run, a dúpẹ́ o. Olúwa, ẹ gba ọpẹ́ wa. Olúwa, ẹ gba ẹ̀yìn wa. A pè yín pé kẹ́ ẹ sọ̀kalẹ̀ sáàrin wa lónìí, kẹ́ ẹ gbàkóso gbogbo níyìn lónìí. Lórúkọ Jésù, ẹ sọ̀kalẹ̀ wá. Ọlọ́run, ẹ gbàkóso ohun gbogbo tá a ṣe lónìí. Ẹ jẹ́ kó ti ọ̀dọ̀ yín là lẹ́sẹẹsẹ wá. Ẹ má jẹ́ á ṣe ìfẹ́ tara wa, ẹ jẹ́ á ṣe ìfẹ́ yín. Ọlọ́run, ẹ ràn wá lọ́wọ́. Gbogbo ìdíwọ́ tó lè fẹ́ wáyé, Olúwa, ẹ mú kúrò. Gbogbo ìdènà, Ọlọ́run, ẹ mú kúrò. Nígbà tá a bá parí ohun gbogbo tán lónìí, ẹ jẹ́ kí a rí ìdí pàtàkì tá a fi dúpẹ́ lọ́wọ́ yín, tá a sì yin orúkọ yín lógo ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Ẹ ṣeun sá. A bọ̀ sí àkàsọ̀ kejì, welcome address. Nígbà tí mo ń gbé gbogbo lọ sí ọ̀dọ̀ bàbá wa Àgbáòye High Chief SS Ọ̀tọ̀lórìn Ààrẹ Àgbò of Ògbómọ̀ṣọ́ land.
Kábíyèsí. A kí gbogbo àwọn àjòyè, àwọn lọ́balọ́ba tí a kí, àwọn mágàjí, àwọn ọmọ ọba lọ́kùnrin lóbìnrin, àwọn àti gbogbo àwọn àlejò wa tí ń bẹ ní àjò òní jẹ́ wàhálà fún wa. Gbogbo tá a fẹ́ ṣe, Ọlọ́run sì gbàkóso, àní rí yọnu. Tí a bá bẹ̀rẹ̀ rẹ̀, èṣù tí ó dàrú òní dọ́dọ̀ wa. A kí wa kí a káàbọ̀ sí ààfin. Ọlọ́run Olódùmarè, àánú tá a bá dé náà lábàá lọ, àní rí yọnu. Ẹ ṣeun, ẹ káàbọ̀ sáàfin o.
Ẹ bá pàtẹ́wọ́ ńlá fún bàbá. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni mò ń ṣe àfihàn àwọn bàbá wa, the executive chiefs, àwọn ìlú látòrí bàbá High Chief SS Ọ̀tọ̀lórìn Ààrẹ àgbò tilẹ̀ Ògbómọ̀ṣọ́. Bẹ́ẹ̀ ni mò ń ṣàfihàn bàbá wa High Chief David Adéníran Òjó Ìkọ́làbà tilẹ̀ Ògbómọ̀ṣọ́. Lábala bẹ́ẹ̀ ni mò ń ṣàfihàn bàbá wa High Chief Kasali Ọládipúpọ̀ Abẹ́sẹ̀ tilẹ̀ Ògbómọ̀ṣọ́. Bẹ́ẹ̀ ni mò ń ṣàfihàn màmá wa obìnrin bí ọkùnrin, High Chief Mrs Rebecca Olúwakẹ́mi Ògúndáre, Ìyálóde tilẹ̀ Ògbómọ̀ṣọ́. Ẹ ṣeun. Bẹ́ẹ̀ ni mò ń ṣàfihàn bàbá wa High Chief Gbádébọ̀ Adéọba Mọ́ṣífà, Alẹ́ Mọ́ṣífà tilẹ̀ Ògbómọ̀ṣọ́. Bàbá wa wà ní Àgbáwò High Chief James Oyètúnjí Òjó Akíọ̀tàn tilẹ̀ Ògbómọ̀ṣọ́. Bàbá wa àwọn náà láǹfààní láti wà ń bí Àgbáòye Mọ́káyà Oyèdèjì Àdìsá Alábẹ́dẹ̀ tilẹ̀ Ògbómọ̀ṣọ́. Wọ́n ṣàfihàn bàbá wa High Chief Ìlúfóyè Àlàdé Oníkòsò tilẹ̀ Ògbómọ̀ṣọ́. Wọ́n ṣàfihàn bàbá wa Àgbáòye John Àyàpọ̀jù Olóńdé Kìíní Alábàtàbá Kàrà olè. Bẹ́ẹ̀ ni bàbá wa láǹfààní láti wà bí High Chief Joseph Oyèlọ́lá Ààrẹ Aláṣà tilẹ̀ Ògbómọ̀ṣọ́. Bàbá wa Ibà Sunday Ọ̀làdìpúpọ̀ wọ́n wà ní Ibà Abẹ́gúndé tilẹ̀ Ògbómọ̀ṣọ́. Olóyè Adémọ́lá Ògúnmọ́lá Alájẹ̀ tilẹ̀ Ògbómọ̀ṣọ́ wọ́n láǹfààní láti wà ní. Ó ṣàfihàn bàbá wa Àgbà Oyè Adéyẹmí Fájọyè Olúbẹ̀rẹ̀ tilẹ̀ Ògbómọ̀ṣọ́. Bàbá wa Olóyè Ọ̀pẹ́ọlá Àràbà Olúwawo ti Ògbómọ̀ṣọ́. Ifá jìngìnì jìngìnì, Ifá mọ̀ gbọ́rọ̀ kan. Ifá jìngìnì jìngìnì ooo, Ifá mọ̀ gbọ́rọ̀ kan ooo. Bàbá wa Olóyè John Ògúnwọlé Àbọ̀dá tilẹ̀ Ògbómọ̀ṣọ́. Ìsọ̀rọ̀ mọ́sọ ní kìdí máa mo ti wà láàrin òde. Bàbá wa Olóyè Onílọ́ta. Wọ́n wà ní ẹ̀ṣin wọn. Sálúwà nínú ọgbà náà. Ìwé o, bóyá ni mi ọ̀bá jẹ́ sùn nínú mi o. Bàbá wa Olóyè Ìwé Kúnlé Alárùjẹ, bàbá wa Olóyè Sulaiman Ọládúnni Oyèbọlá Ìwé Kúnlé Alárùjẹ tilẹ̀ Ògbómọ̀ṣọ́. Bẹ́ẹ̀ ni màmá wa Olóyè Bọ́sẹ̀dé Ìyálọ́jà tilẹ̀ Ògbómọ̀ṣọ́. Bàbá wa Tòórọ̀, àwọn náà láǹfààní láti wà ní Tòórọ̀ Ògbómọ̀ṣọ́. Ọ̀ṣun o. Chief Morufin. Kí n tó ṣe àfihàn àwọn kábíyèsí. Bàbá wa kábíyèsí Ọba Olúwòfin, Ọba Ráfẹ̀ Ọládàyọ̀ Ìsọ̀rọ̀. Ẹ ṣeun, mo ti kí bàbá lẹ́ẹ̀kan, mo gbàgbé ìpìlẹ̀ náà dúró. Kí n ṣàfihàn àwọn mọ́gàjí, mo kí gbogbo lókọlókọ tó ti láǹfààní láti wà bí. Aláṣẹ A4 Concept wọ́n ti wà bí. Adégbìlé Adéòmí wà bí. Aláṣẹ Liberty wà bí. Nítorí ọmọọba tí ó fẹ́ gorí àpè gẹ́gẹ́ bí mọ́gàjí. Mo ṣàfihàn bàbá wa Ọmọọba Ọláwùyí Ìtàbíyí, mọ́gàjí Aburúmọ̀kú Sọ́ọ́rùn House. Ẹ ṣeun bàbá. Mo ṣàfihàn bàbá wa Ọmọọba Stephen Ìlúfóyè Ọlájídé Ọláyẹdẹ Ọdún Àrè Sọ́rùn House. Gbádùn kọ́. Ẹ má ti àwọn yòókù, agbára mi ọ̀ka àti fi àwọn yòókù hàn. A bọ̀ sí àkàsọ̀ kẹta, praise poetry by palace drummer, nígbà tí àwọn onílù ààfin tí ó láǹfààní láti lo ìṣẹ́jú 7 fún ìgbà àkọ́kọ́. Honourable Yẹ̀kí Ìwọlé Ọlọ́wà bí èyí ti distinguished senator, Senator Abdulfatai Ọmọtáyọ̀ Buhari, àwọn láǹfààní láti wà bí. Mo kí ọmọ ọba bẹ gbogbo yín pátápátá, òun náà ni mo kí o. Ìṣẹ́jú 7, ìṣẹ́jú kan ti lọ, ìṣẹ́jú 6.
Òrùmọ̀gẹ̀gẹ̀ láòyè sọdá ẹ̀sìn láòyè bàbá òun pẹ́tú. Sọdá ẹ̀sìn láòyè bàbá òun pẹ́tú. Sọdá ẹ̀sìn láòyè tìjọ́ òrùmọ̀gẹ̀gẹ̀. Apásápà ló mú ọmọ kélébé. Ẹlẹ́gbàá ló yẹ bí ọ̀gẹ̀dẹ̀. Oníkùn máa pọ̀ fún ọkọ̀ àwà àbọ̀sọ́tò màá ní bàbá bàbá kíkún mi. Ààrẹ tó lọ́sọ̀, ààrẹ tó lẹ́sọ̀, ọ̀tàjọ́ ọ̀dẹ̀dẹ̀ mọ́yìn, abilé bàtà níwájú, abilé bàtà lẹ́yìn, bí bá ń gbẹ́gún, bàtà gúngún, a máa rọ́ta fún ma, làfún ma, bẹ́ẹ̀ gbọ́ òrìṣà, òrìṣà sì mọ́ ní kìkìkì láwẹ̀, òtún ẹ̀jẹ̀ ló fẹ́ dàgbà pẹ̀lú ẹ̀dúrú, onílé orí ọmọ kélébé. Bàbá yẹ ìlàkàdá Òṣogbo, ọ̀pá ìdá ìmọ̀dẹ́fẹ́ fi. Bàbá yẹ ìlàkàdá Òṣogbo, àjọ ìtúrẹ́ kíkì, kò sọ́kù ọ̀sọ̀tẹ̀, kò sàmúlò, kò jẹ́ kó ọlọ́pàá ọba jẹ́, àdínlá sẹ́yìn ọmọ alágbèéjọ, ọlọ́pàá lásán, ìlọba ara kọjẹsẹ, ó lè yàn lásán lọ́ba ara ọ̀fà, ó lè àtàlájẹ́ lọ́pàá kó lè gbé, àdínlá sẹ́yìn ọmọ alágbèéjọ. Lórí ìgbẹ́nigbẹ́ni bá ń gbẹ́ni, bàtà ní gbẹ̀yẹ̀gbẹ̀yẹ̀ bá ń gbẹ̀yàn, òjò aburú máa kú, òjò aburú máa kú òní bàtà lẹ́yìn rẹ, bá ń sọ́nà ọmọ kọ́ta. Ojú ọ̀gbẹ̀là nípa lẹ́yìn ìyàwó pé kókòrí tí fojú di iná ọ̀gbàgbà tí gbàmọ́là ní tẹ̀tẹ̀ ọ̀bẹ nìkan sọ̀rẹ́ arókà yín ọ̀bà tí bá ṣe. Arókà yín bàbá ọ̀túnla ọ̀fẹ́ kì í fọwọ́ bàbá Fọlárìn ìjà gbàgbà lókè ìkúyẹ bàbá àtàkì ó gbójú ó fèrè láago ìwọ̀n lọ́kọ́ kọ́mídé lọ́sẹ̀ èèyàn tí ọmọ jòjò ẹ̀gbọ́n rìn lágbo tààrà ẹ̀wẹ́ pẹ̀lú òjò bíi tí mo dùn láàrú. Lórí ìgbẹ́nigbẹ́ni bá ń gbẹ́ni, bàtà ní gbẹ̀yẹ̀gbẹ̀yẹ̀ bá ń gbẹ̀yàn, tani ó gbé ọ títí, ajagun gbẹ́dẹ́, ó dùgbẹ́, abìrì bámbá, àjìnlẹ̀ ní òkìkí, ọ̀dàgbàlagbà sí àdúgbò.
Doctor, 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 doctor.
Àjìnlẹ̀ ní òkìkí, ọ̀dàgbàlagbà sí àdúgbò, ẹni tó sàdúgbò, tẹ̀lé ẹ̀pẹ́ ìrírí, wọ́n bá ṣe gbúdọ̀ fún àwòkọ́ lórí ẹ̀yìn. Àmọ́ wúrà àpapọ̀ tó la pé ó ní bá lọ nílùú, àmọ́ nǹkan tì lẹ́ni lọ. Nígbà bọ̀sẹ̀ lẹ́nu nílùú làákùkù gbọ́, àjàgùn gbẹ́dẹ́, bàbá ta ní ìpàjọ́ àwọn lọ. Nígbà bàbá àjàjà, àjàsọ́nà ní tàyàfà, ogunlẹ́rú ẹlẹ́sìn, ọ̀dàlẹ́rú ẹlẹ́sẹ̀, òjò rẹ̀ lọ́wọ́ fi ọjọ́ àárọ̀ tó yẹ bá dé. Ajagun bá yóò ní dùgbé. Ó gbọ́dọ̀ yóò yọmọ àlejò, àsálà bí sọmọ àlejò, ajagun gbẹ́dẹ́, èló bí bàbá lọ́ba, òjò pàlàpà, ọ̀dà àmúgbò ewúrẹ́, àti bísí kì í yèrè, ìjà gbẹgbẹ ẹbí kì í tètè yé wọn, kótó yé wọn dọ̀dọ̀ alẹ́, ìgbà tí ọ̀pá yé wọn mọ́, wọn lẹ́nu ní àlá, àlá ní wọn lọ́dà àbúrò ọ̀la. Ẹni àwọn òkú kìkìkì tẹ bára òwúgbọ́nù gbó, ó ní bí mọ́nàmọ́ná, èlò orí bí agbọ́rọ̀dẹ yàrá sálásí, èlò orí bí agbọ́dúsì, òní bí sẹ́kẹ̀kẹ̀ tí èèyàn lórí, èlẹ́dùnwẹ̀ bàbá, bàbá tí ó gbọ̀lá.
Ó yọkù. Kábíyèsí.
Wọ́n ti gbẹ́dùn wọ́n sì gbogbo. Àlàbí ọtí lọ́bàdùn obìnrin kọ̀mẹ́tẹ́ ìsọ̀kọ̀ márẹ́kẹ́ àjìkòbí kòmèjìkò ìsọ̀kọ̀ márẹ́ èjìkò èèmọ̀ ìdáwọ̀ lọ́pọ̀ èèmọ̀ tàlàbí ọtí lọ́kọ̀ márẹ́ àdúgbò ní. Ó tún torí tani oní nǹkan òní. Àdìgbò gbọ́dọ̀. Májè bábá jẹjẹjẹjẹ ètò jẹkùn èmi ṣàánú ẹ̀kọ́ bí irú ẹsìn ayé ìjọba bàbá káyọ̀ sójú. Ajagun yẹ̀pẹ̀ ọjà dàbọ̀ ní kùtùkùtù là á káyọ̀ pé ẹni ká bàbá mi lọ́sàn lóòótọ́ olúwa rẹ̀ fẹ́ lọ́dún ní àti ìbálẹ̀ bàbá káyọ̀ tó jẹ. Òdẹ́bílẹ́kùn ẹni bàbá mi ojú ẹ̀kẹ́ jẹ́nà alára àgbàyíká adébílẹ́kùn tí lọ ní ẹ̀kẹ́ tara àbíkú wájà ìwà kẹ̀kẹ́ ọ̀pọ̀ wájà ìwà sì bá ṣọṣẹ arúgbó ẹsẹ̀ ìwà ìwà jẹ́ wọlé ètò òun bá lọ́kàrà àrùn bá bá tó sí ọ̀nà àṣùwọ̀n ṣe. Bẹ́ẹ̀ bá jẹ̀bi jẹ́ torí má kéde. Ìlànà kàlà àlàó ọ̀tọ́ máa lábẹ́ ara orí má kéde ọ̀nà gbàgbẹ́ fún. Kì í tètè bínú ọkọ̀ yẹn ládùn àgbàrọ́jò èdè bàbàjà àti ìbátòdé bàbá wẹ́lá orí má kéde ọ̀nà gbàgbẹ́ fún. Mákàjí gbọ́dà ẹ̀kọ́ àlejò. Mákàjí gbẹ́kọ̀ ẹ̀kọ́ àlejò. Mákàjí ẹ̀yọ́dẹ́ ẹ̀kọ́ àlejò. Àṣírí ilé òun ní túlẹ̀ ẹ̀ẹ́dì tó bọ́ bá bẹ́ẹ̀ lòmí jẹ́ bàbá tó ní ẹ̀jẹ̀ àmọ́ àgbẹ̀rẹ̀. Òyìnbó lọ́gbọ̀ pèsè. Àdẹ́gbọ̀jà àdẹ́gbọ̀jà tẹ́lẹ̀ tí bẹ́ẹ̀ kí sàdé òsà oko. Àmàmàkú báàsì joyè àmàmàkú àlejò yìí bá òkú àdẹ́gbọ̀jà tẹ̀dá ẹ̀ka mẹ́jọyè ilé bàbá mi ẹ̀fẹ̀ yẹ gọ̀bí ọba tẹ̀yẹ àbáta gbogbo lọ́tọ̀ ọba náà òun ló tún sẹ́. Ọ̀fẹ́ àrùtàyẹ ọ̀túnla ẹnìkan lálálá kókó torí ọkọ̀ káàrà kan. Eré yìí ló pàtó.
Ẹ ṣeun, ẹ ṣeun, adúpẹ́ o. Ẹ ṣeun, ẹ jẹ́ ká jókòó. Lábala Peter Adéyìí, màá láǹfààní láti ṣe àfihàn màmá wa, SA to the governor, Ògbómọ̀ṣọ́ North, Ògbómọ̀ṣọ́ South Federal Constituency and Oríire Federal Constituency, in person of Honourable Olúwatóyìn Ọláníran, SA to the Executive Governor of Oyo State, in person of Honourable Mrs. Tóyìn Ọláníran. Ẹ káàbọ̀ síbí o, ẹ káàbọ̀ o, ẹ ṣeun, ẹ rọra o, ẹ rọra màmá. SA to the governor, you are highly welcome to this special occasion. So also in our midst, a ní Ambassador Adeniyi Adeyemi, Director General, Osun State Investment Agency. Ambassador dà? Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni bàbá wa wà ń bí, Professor Ṣọlá Adépọ̀jù, bàbá tó rẹrù ìwé tí ọ̀fẹ́ sọ. Tí wọ́n bá pè yẹn professor, ẹni tó rẹrù ìwé tí ọ̀fẹ́ sọ. You are highly welcome, sir, Professor Ṣọlá Adépọ̀jù. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni bàbá wa àgbà oyè High Chief Ọ̀jẹ̀wùmí Oyèníyì Sunday Yaku tilẹ̀ Ògbómọ̀ṣọ́ ti láǹfààní láti darapọ̀ mọ́ wa ń bí. Bàbá wa Dókítà Àkànní, wọ́n láǹfààní láti wà ń bí. Ẹ̀ kí ni mo gbàgbé ògùn mi lé. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni bàbá wa ọmọọba Dr. Sikiru Lai Oyèlọ́lá Oyèlámì, Mọ́gàjì Gbàgbọ́ Sọ́rùlẹ̀ House, wọ́n ní wọ́n ti láǹfààní láti wà ń bí. Láì fi àkókò wa ṣòfò, màá lọ sí àkàsọ̀ kẹrin, unveiling of new mọ́gàjì, wíwá mọ́gàjì. Nígbà tí mo ń fi tògbómọ̀ṣọ́ tògbómọ̀ṣọ́ ké sí bàbá wa àgbà oyè High Chief David Adéníran Òjó láti bá wa wá mọ́gàjì ń bọ wọ́n wà, bóyá plane ò tí ì gbé wọn dé àti ìmọ̀, èmi ò sì lágbára ẹ̀, ẹni láyà ló lè gbélé ńlá.
Àkó ayẹyẹ o, èyí ò ní jẹ́ àṣemọ fún gbogbo wa o. Oríire gbogbo tá a máa ṣe nínú ààfin yìí yóò máa sojú ẹ̀mí gbogbo wa o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe pè mí síta, oyè mọ́gàjí èsè wíwá, ṣùgbọ́n fún àǹfààní pé ká ṣe é bá àti ṣe àríbí ti rí, kí n tó pè wọ́n, gbogbo àwọn tó bá máa rírì iṣẹ́ tí à ń ṣe ní àhín nínú àwọn tó fẹ́ràn mọ́gàjí tuntun tí a lẹ́dà tí kò tí ì sí mi ní 2025 yìí, gbogbo wa àwọn àmọ́ rírì mọ́gàjí tuntun. Lẹ́yìn tí wọ́n bá sọmọ rírì rẹ̀ tán, ìpàdé yóò wá pè wọ́n jáde tí ń fi wọn hàn bàbá wa. Ṣùgbọ́n ní ìsìn bá àbárí tàgìrì àwọ̀ òru tó náà, gbogbo àwọn olùfẹ́ mọ́gàjí, ẹ jẹ́ kí a yọ sí mi kí àwa mú ẹ̀bùn wá. Mo dúpẹ́. Mọ́gàjí jáde, àwọn ní akọ́ síde. Mo rò pé kò ní yọ àwọn mọ́gàjí òkú náà sílẹ̀. Lẹ́yìn náà, àwọn ilé ìkàlà àjọ ṣe, àwọn ni wọ́n ti yọjú sí mi yìí. Ìdílé Bọ́láńtà, àwọn alẹ́ ẹgbẹ́ òwò bàbá wa ní. Adúpẹ́ o, yàgò, adúpẹ́ o, ẹ ṣé o, adúpẹ́ o, líwá ẹ ṣé o. Pátápátá pátápátá, àdúpẹ́. Ẹ rí i pé ìgbà mi àjọba lẹ̀ ní ìgbà tí kò ní ìyàlẹ́yìn tó wáyé. Àdúpẹ́. Ẹ máa pé fún, ẹ máa pé lọ́kùnrin, ẹ máa pé lọ́kùnrin, ẹ máa pé fún ẹ. Adúpẹ́ yóò parí gbogbo wọn nípa Ọlọ́run, ẹ̀mí mọ́gàjí ìgbòho.
Ètò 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 wà gbogbo àwọn ìgbà ń bì àwọn ìwé ìbá àti ojú wọn wà ọ̀hà ọ̀sán ọjà rí àbí àtúntẹ̀ àwọn ọmọ ẹ̀ olówó ìtọ́jú lọ́wọ́ sí mi àtúntẹ̀ ní òkè olówó wọn ní òkè òkè ẹni wọn lọ sọ owó kalẹ̀ ẹ̀sìn nípa àtúntẹ̀ ọkùnrin, àtúntẹ̀ ọkùnrin, àtúntẹ̀ obìnrin, ìlú ọ̀tàrí gbogbo wa o. Lórí àkókò yìí, ó tó àkókò láti pe mágàjì tuntun. Mo ṣe sọ fún wa ní 2025 kò tí ì sí mágàjì tó tuntun bí wọn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọmọ ọba là ń pè wọ́n tẹ́lẹ̀, ṣùgbọ́n láti bí ìṣẹ́jú mélòó báyìí wọ́n ti kó pé à ń pè ọmọ ọba, wọ́n ti di mágàjì lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ ni ó rí. Ní àkókò yìí, mo ń pe Prince Samuel Oyèdèjì láti ìdílé Wọ́láńtàn, mo pè wọ́n láti wá kí wọ́n han bàbá wa. Ẹ̀mí ó gbé o lágbára Ọlọ́run, ẹ̀mí ní bá àtúntò mọ́gàjí ló ń gbé o. Àkókò tí wọ́n dé àárín àwọn mọ́gàjí, ohun gbogbo yóò máa lọ déédéé o lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ ni ó rí. Mọ́gàjí tó tán tí wọ́n lọ́dà àwọn náà lè wọ́n wà níwájú bàbá wa kábíyèsí yìí. Ọmọ ọba là ń pè wọ́n tẹ́lẹ̀. Bí wọ́n ṣe ń sọ ní ìṣẹ́jú kan sí méjì sákòókò yìí, wọ́n ti di mọ́gàjí fún ìdílé Bọ́láńtàn láti àkókò yìí lọ. Ẹ̀mí yóò mú o, ẹ̀mí ṣiṣẹ́ o, ẹ̀mí balẹ̀ àfẹ́yẹ́ o.
Lábala bíi tá a dé yìí, wọ́n gbọ́ ọ̀rọ̀ mọ̀ràn lẹ́yìn tí wọ́n ti ṣe àfihàn ọmọọba Oyèdèjì Oyèbámijí Samuel, tí wọ́n ti ṣe àfihàn wọn, tí wọ́n sì fi wọ́n bàbá wa His Imperial Majesty Ọba Ghandi Afọlábí Ọláoyè Olúmọgẹ́gẹ́ the third, the paramount ruler of Ògbómọ̀ṣọ́ land. Ó kù bí wọ́n ti láǹfààní láti gbà wọ́n mọ̀ràn. Ní báyìí, látọ̀dọ̀ àwọn mágàjì, àwọn ní abala àkọ́kọ́ nígbà tí mò ń gbé gbòǹgbò fún bàbá wa Ọmọbọláwì Ìbáfìyí Abdulmọ̀kú Ṣọ́nrìnà láti gbà wọ́n nímọ̀ràn.
Kábíyèsí o, àgọ́ onílé o, àgọ́ onílé o, Ọba Ghandi Afọlábí Ládùnní Láòyè ọmọ òrùgẹ́mọ́gẹ́gẹ́. Ọwọ́ yín ọmọ ràn, ọwọ́ yín ọmọ ràn. Àwọn tẹ́ lóko tí ò ní pa lẹ́yìn, àwọn tẹ́ lóko tí ò ní pa lẹ́yìn o. Ọlá tó ìjà àkànní, ọlá olúwùsì àrẹ̀mú ó dùn ó tì báyọ̀ ó dùn ó tì yín, bọ́lá tó dùn ó tì yín, ọdún àwọn ó dùn ó tì yín. Ẹ máa máa ṣe o pẹ̀lú ògbọ́n lọ́wọ́ pé ìpéjọ kò ní kọ yín. Kọ́sẹ̀ kọ́sẹ̀ tìlá kọ́sẹ̀ kàkàsẹ̀ ní sẹ́lẹ̀ àwọn òwú bàbá yóò máa fún yín ṣe. Àwọn ẹ̀yọ́ máa gbàtọ̀ yín, ojú òní tì yín. Níbi adé o, Samuel ọmọ àdúgbò Bọ́láńtà, ọ̀dọ́wọ́ rẹ o, ìwà rẹ lójú ọdẹ yìí o, ìwà rẹ lójú ọdẹ yìí o sì sójú ọ̀sẹ̀ yìí. Má gbà lẹ́yìn bàbá o, má gbà lẹ́yìn bàbá o, kọ́ ọ padà. Ọlọ́run fún ọ ṣe. Àwọn tí ó bí wọ́n ràn lọ. Oyèdèjì ò nípa lẹ́yìn rẹ, Lábíjì ò nípa lẹ́yìn rẹ, ọ̀dọ́wọ́ rẹ o. Èyí máa rìn ó yá má mi pẹ̀lẹ́pẹ̀lẹ́ lọ́wọ́ rẹ̀. Má kó mi jọ o, má kó mi jọ. Ìdílé ọlá ló sì ní ká kọ́fà.
Àwọn tó wáyé pé máa ń tẹ̀ lọ ìlú àti gbogbo ẹ̀. Ọlọ́run ní kí o sì ṣe. O ò ní sì ṣe lágbára lọ́wọ́. Ìmọ̀ràn mi sọ ni pé má mú kíkọ́ tí o. O ti dàgbà o, kò lè kó lè má lọ mọ́ o. Olùkọ́ mi má fẹ́ mọ́ o. Rárá máa sọ̀rọ̀ o. Ọlọ́run kò ṣe. Káàbíyèsí.
Lẹ́yìn ìgbà tí bàbá wa Mọ́gàjí Ọláwuyì Tábìlì Àbúrúmọ́kùsàn ruling house tí wọ́n ti sojú àwọn mọ́gàjí, ńláǹfààní láti bọ́ sí ibi ọ̀dọ̀ àwọn ìjòyè. Má gbé gbòǹgbò fún bàbá wa Àgbáwòye Pákí Ọ̀tún tilẹ̀ Ògbómọ̀ṣọ́. Ẹ bá ń pàtẹ́wọ́ ńlá fún bàbá wa.
Traction.
Kábíyèsí, kẹpẹ láyé, kẹpọ láàrọ̀, ẹ pẹ́ bí wọ́n pẹ́ tí pẹ́. Mo kí gbogbo wa pátápátá, gbogbo àwa mọ́gàjì, gbogbo ìdílé ọba lọ́kùnrin àti lóbìnrin, gbogbo àwọn tí wọ́n jẹ́ alábàáṣe. Ẹ máa ní wọ́n ní ká fún mọ́gàjì tuntun tó jẹ́ pé lákòókò tí ó bá àkókò títí ní síbi inú wọn di tí a lè da mọ́gàjì. Àwọn bàbá Láwùí ti sọ̀rọ̀, ọ̀rọ̀ sì tó pọ̀, ṣùgbọ́n níwọ̀n náà lásọ̀. Ìdí ni wípé ẹ̀yin bàbá wa náà lẹ́ni pé tọ́mọ ẹni bá dára káwí, wọ́n láàní fi àníbi sáyà. A ti máa ọmọọba Prince, ọmọọba Samuel tipẹ́tipẹ́ pẹ̀lú akitiyan wọn nínú ìṣèjọba tí lọ́wọ́ nílùú Ògbómọ̀ṣọ́. Ìmọ̀ tá a fẹ́ fún yín ni wípé ẹ má rò pé agbára yín tẹ̀tán lónìí o, ẹ má rò bẹ́ẹ̀ o, wípé mo lè ṣe yí, mo lè sọ̀hún, kò sí tí ì lè ṣe báyìí. Bẹ́ẹ̀ ṣe dúró látàárọ̀ títí di àkókò yìí, bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀ dúró, àsìfẹ́ kẹ́ ẹ dúró bẹ́ẹ̀. You are not elected to destroy the truth. Afẹ́kẹ́ support tún yìí ni. Téyè bá sọ máa lè tọ́ bá jẹ́ kó ọmọ ọkùnrin, ó gbọ́dọ̀ rí ìtẹ́ yìí bí ara rẹ̀. Tó bá rí bí ara rẹ̀, tí nǹkan kan bá ti nítorí yẹ ẹrú ẹni bẹ́ẹ̀ ni pé kó dúró bí ọmọ ọkùnrin, kọ́ máa wò yìí, kó máa wọ̀ ọ̀hún, kọ́ máa wò tó bá yá àwọn èèyàn lè bú tàbá àwọn èèyàn lè sọ nǹkan tó dùn nípa rẹ̀. Ìtí bá ṣàyọ̀ ọ̀rọ̀ ló yẹ kéèyàn sọ, èèyàn lè kí èèyàn má kiri mọ́, ṣùgbọ́n tí mo dúró tì, ẹni tí ó bá kí n kó ń bẹ̀ yóò ṣe kó tó bẹ̀. Ìdí náà tí a fi ń gbà yín nímọ̀ràn wípé lákòókò tẹ́ darapọ̀ mọ́ àwọn akẹgbẹ́ yín, bẹ́ẹ̀ ṣe dó ẹ dó bẹ́ẹ̀, ẹ má wẹ̀yìn, àwọn alálẹ̀ ó dúró tì yín, ìtẹ̀sọ̀ yóò dúró tì yín, gbogbo ìgbàgbà ó dúró tì yín. Ó máa ń ọdún lójú lọ́pọ̀lọpọ̀ ìgbà tá a bá wà nírú ẹ̀ bóyá jọ àlàyé Jímọ̀ tá à ń ṣàdúrà bíbá yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí mo rí lónìí wò rí wọn rí. Lóòótọ́ àwọn kan bẹ tí ò gbélé, ṣùgbọ́n yín tẹ́ ń gbélé tá a rí yín, ṣé lóòótọ́ lẹ̀ ń ṣe tìtẹ́ yìí? Tó bá gbé lóòótọ́ lẹ̀ ń ṣe tìtẹ́ yìí, a fẹ́ máa rí yín báyìí ni. Wọ́n lẹ́nu tá a bá kí ìfún lójú lójú ní máa wo ni. Èèyàn lè rí yín bẹ́ẹ̀ ṣe pọ̀ tó lónìí kókó ń fẹ́ àtàkì kábíyèsí. Gbére bá dán o lókè lẹ́rìn yóò dé yàn. Ṣùgbọ́n torí pé epo ilẹ̀ mọ́rímù láàrin yín, kìí ṣèdílé Bọ́látà nìkan o, ó pọ̀ bẹ́ẹ̀. Ibi ìkọ̀ yẹ kó gbẹ̀sẹ̀ ní bá a ṣe mọ ìdílé sọ l'Ógbómọ̀ṣọ́. Ṣùgbọ́n gbogbo àlà ń forí pamọ́ là ń sá sẹ́gbẹ̀ẹ́ kan.
Ẹ jẹ́ àdúró tá a bá fẹ́ dúró, wọn ò ní fòkúta rọ́pò mi o. Ẹ bá ń sàmì tèmi ni mo wí. Ẹ dákun, mo fẹ́ ká dúró. Bàbá ìdúró kì í ṣe pa àmọ́, kì í ṣe pa àrí, ó dúró. Ọlọ́run ó sì dúró tì. Kábíyèsí o.
Ẹ rí i pé nígbà tí a bá gbé gbòǹgbò fẹ́ lòmíì, ẹ rí i pé kíní ọ̀hún síìsì àwọn àjẹ́ ara tí ń bẹ lára àwọn bàbá wa míì tí wọ́n wà wájú. Kábíyèsí o, gbogbo tí ń bẹ lápò, tí ń bẹ nú ara, tí ń bẹ lẹ́sẹ̀. Ẹ má bínú bàbá mi gbà kí ọ̀tọ̀. Mo kí bàbá wa kábíyèsí Ọba Samuel Amao Alẹ Òkèlè. Kábíyèsí sà, ẹ káàbọ̀. Mo ń ṣe ẹyẹ kan kìí fapá kan fò. Nígbà tí mo fẹ́ kí palace secretary bàbá wa àrí àgọ́ tilẹ̀ Ògbómọ̀ṣọ́, láti ìgbà tí ọmọọba Samuel Oyèdèjì tí wọ́n ti wà náà ró, mo rò pé tó yẹ kí tó rà mọ́ ìyàwó wọn, ṣé kí n pè wọ́n tí ẹlẹ́gbẹ̀ẹ́ àbí kò nílò? Bàbá mi.
Wọ́n ní sáà mẹ́ta ni.
Bóyá wọn mẹ́rin ni. Mo fẹ́ kí màmá wa Deborah Oyèdèjì kí wọ́n máa bọ̀. Ọlágbára o, authentic ni o, funfun lẹyẹ ń so ìyá Abíọ́lá, ìyá Láwùmí. Good, kábíyèsí kí wọn. Kó tóbi ká láǹfààní láti tẹ̀síwájú. Bẹ́ẹ̀ ni mò ń ṣàfihàn bàbá wa Afọlábí Ọláníran, the chairman governing council, Federal Government College tó wà lÓgbómọ̀ṣọ́. Wọ́n ní bàbá ti láǹfààní láti darapọ̀ mọ́ wa. Dr. Wálé, aláṣẹ Wálé Hospital, wọ́n wà níbí. Collins, ẹ̀gbọ́n wa Collins, wọ́n wà níbí. Bàbá kékeré Akọ́là, wọ́n láǹfààní láti wà níbí. Ọ̀nàrẹ́bù ẹ̀gbọ́n wa Sáyọ̀ Alàgbé, wọ́n láǹfààní láti wà níbí. Lábala bẹ́ẹ̀, kó tó di pé wọ́n pe, ẹ jẹ́ kí n pe ìsọ̀yìnmọ́sá omi kìjì mọ́, má pe bàbá wa olóyè Joseph Oyèlọ́lá Àrí Alásà láti gbà wọ́n mọ̀ràn ṣókí. Lẹ́yìn rẹ̀, á kà á sí ọwọ́ wájú. Ọjọ́ rebi àná, òun rebi àtiwọ̀. Àmín o.
Orí mi ò lò kígbẹ́ bíi ti pàkẹ́tì. Kábíyèsí, ẹ̀mí yóò kún lẹ́ẹ̀kan sí i. Bíbélì ti wí pé ẹnikẹ́ni tó bá fi yín bú ní ọ̀run yóò fi bú. Ó ní ẹnikẹ́ni tó fi yín ré ní ọ̀run yóò dá lẹ́jọ́ pẹ̀lú. Gbogbo ogun tó bá dojú kọ yín, ọ̀run yóò ṣẹ́gun wọn fún yín. Lórúkọ Jésù, ẹnì kankan ò ní borí yín. Ó kí gbogbo ẹ̀yin bàbá àti màmá nítorí pé àní àkókò púpọ̀. Prince, torí ẹ̀ tí ìdí mágàjì bí kò fi lè pè mí ní Prince Samuel Oyèdèjì. Ó dùn mọ́ mi pé màá pa gbọ́dọ̀ tí mo fẹ́ sọ yìí. Ibẹ̀ yìí ló sàn fún ọ kí wọ́n má jẹ́jẹ́ dukọ jẹ́jẹ́ kọ́ ọ má mú ṣẹ lọ. Ẹ sì rántí ọkùnrin kan tó bá ọba Dáfídì jẹ tó bá wọn olórí onímọ̀ràn ni, ṣùgbọ́n padà sẹ́yìn ká pè ní Atófẹ́lì. Bó ṣe ṣe tó lẹ́yìn ọba, ìgbà tó dé oríta tó padà, ìpadà tó padà, òfo ló mú o. Ó gbàdúrà lórúkọ Jésù, ẹ̀ ní mọ́fò. Sẹ́ẹ̀ni wọ́n sàmí ni àmì ọ̀ràn. Àwọn bàbá wa ní ọwọ́ ara ẹni làfi tó ara ẹni ṣe. Ẹ̀yin lẹ́fọ̀ọ́ ara yín tó ara yín ṣe.
Nítorí pé olóòótọ́ àti olódodo yàtọ̀ sí àwọn bàbá. Olótìtọ́ àti olódodo yàtọ̀ síra wọn. Ẹnìkan lè máa sòtítọ́ láti olótìtọ́ ni, ṣùgbọ́n òtítọ́ rẹ̀ kò ní múṣẹ. Ní bàbá tí ò ti múṣẹ, kì í ṣe olódodo nù. Ẹni tó bá sòtítọ́ tó sì mú òtítọ́ yẹn ṣẹ, òun la lè pè lólódodo. Lórúkọ Jésù, olódodo lẹ́jẹ̀. Ẹ má gbàgbé àdéhùn o. Kò sẹ́ni tí ṣe tí mú jẹ. Ẹ má gbàgbé ní "I'm the governor of my house." Ẹ wá àwọn àgbà tó lóye, torí àwọn àgbà míì wà bí wọ́n ṣe ṣèwé wọn ẹ̀ mọ́, bí wọ́n ṣe ṣèwé wọn ẹ̀ mọ́. Ẹ farabalẹ̀, ẹ wọnú gbàdúrà lọ, kẹ béèrè fún àwọn tí àgbà tó lóye, kẹ máa béèrè mọ̀ràn, kí ẹ sì máa tọ̀ bàbá wá fún ìmọ̀ràn lọ́pọ̀lọpọ̀. Lórúkọ Jésù, ẹ ní ṣíṣe o.
Ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn. Ọ̀rọ̀ olówó kè pọ̀, ọ̀rọ̀ tálákà ní máa pọ̀. 24 hours ní fọ́nú ọjọ́ kan, àwa lè fi 26 hours sọ̀rọ̀ kí ní tí sèèyàn. Ẹni rẹ̀ India ló dira, èèyàn tó rẹ China kò lè ṣàìsánà bẹ̀. Bẹ́ẹ̀ èèyàn bá rẹ Bàdágìrì, dandan ni yóò rẹ ru gìrìgìrì bọ̀ wálé o. Lábala bí náà dé yìí, màá ké sí bàbá wa kábíyèsí Ọba Ráfẹ́ Ọládayọ̀ Ọláníran Olúwòfin nígbà tí bàbá wà ń kalẹ̀ láti gbà wọ́n níyànjú ní ṣókí. Ẹ bá fi kábíyèsí fún bàbá.
Adúpẹ́ ní ọwọ́ Ọlọ́run lónìí tó jẹ́ pé ètò ìgbìyànjú mọ́gàjì Prince ní pé a máa fi máa pè fún mọ́gàjì Prince tó sojú ẹ̀mí ẹnìkọ̀ọ̀kan wa ògo ní fọ́lọ́run lókè ọ̀run. Prince, ìmọ̀ràn mi sí ni pé wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àmì ọ̀rọ̀ díẹ̀ ó ti tó fọlọ́gbọ́n. Ọlọ́run máa kọ́ yín mọ̀ sí o. Ẹ bèrè ìtọ́ni lọ́dọ̀ Ọlọ́run yóò sì fún yín. Wọ́n ti sọ pé bá dé pé má sọ pé má kàrà yín kún pé àmọ́ tẹ débẹ̀ ní ìsín kò ní bí mo ṣe jẹ́, ẹ má ṣe bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ṣe ṣe dáadáa táyé fi yín náà ní kẹ́ máa ṣe lọ. Ọlọ́run sì fi gbogbo nǹkan ló fi yẹ yín, yóò fi owó kẹ́ yín, yóò fi ọmọ kẹ́ yín, ilé gbogbo Ọlọ́run fi kẹ́ yín o. Wọ́n á mọ̀kànlé bí wọ́n ṣe sọ̀rọ̀ pé ká fi kábíyèsí wa pé kẹ́ ẹ má kùnà láti máa rí wọn ní gbogbo ìgbà. Ọ̀dọ̀wọ́ yín, ọ̀dọ̀wọ́ Ọlọ́run bí a ṣe pọ̀ yìí ní àwa dùn wọ́n ní ẹ̀yẹsẹ̀ ẹ̀dẹ̀ ní yẹsẹ̀ ayé òní ṣe ń lórí ẹ̀ẹ́dì kan kú ẹ̀ẹ́dì kú ní ìsìn ọ̀kan balẹ̀ oyè yìí ẹ̀fẹ̀ mi lò ẹ̀ lágbára Ọlọ́run ẹ̀mí yóò gùn gan-an ẹ̀ pẹ̀lú wọn ṣe ṣe pẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí ẹ̀ bá kábíyèsí ṣe jìnnà kése kése bẹ́ẹ̀ ló ṣe rí o. Ọ̀rọ̀ mi tẹ́ ó tún sí kejì tí mo tó fẹ́ bá ń sọ òun ni pé tó bá dé stéèjì kan àyà máa já yàn. Ẹ ṣe bí ọmọ ogun o, ẹ ti gbọ́, ẹ ṣe bí ọmọ ogun o. Àwọn kéékèèké náà ti la àwọn kankan kọjá, àmọ́ lóní àmọ́ wà ẹ máa wà agbára lọ́wọ́ Ọlọ́run lórí ẹrù ńlá lẹ ti fẹ́ máa rù yìí o. Ọlọ́run bá yín ro bẹ́ẹ̀ ló ṣe rí o. Àti ọ̀run fún ó ti rí bẹ́ẹ̀ o. Jésù Olúwa wa.
Ìyẹn tẹ́ ń lónìí ara ọ̀rẹ́ wọn. Ní báyìí, mò ń gbé gbòǹgbò lọ fún òkú àwọn ìlú nígbà tí mò ń gbé gbòǹgbò fún bàbá wa àgbáwò High Chief SS Ọ̀pọ̀lọ́, ààrẹ àgbò tilẹ̀ Ògbómọ̀ṣọ́.
Kábíyèsí. Kábíyèsí, àti gbogbo àwọn lọ́ba lọ́ba àti ìpínlẹ̀ ní gbogbo àwọn mọ́gàjì, àwọn ọmọ ọba lọ́kùnrin lóbìnrin, àti káwọn aláàfáà náà tó wà ní. Píríǹsì ọ̀rọ̀ tí ìdáàbọ̀ mọ́gàjì. Ọ̀rọ̀ tí kò yẹ ká sọ̀rọ̀ pọ̀ lórí ẹbí fi wà hàn láti lẹ̀ wá. Káwọn àǹkà ń sọ ni a ti mọ̀ yín. A sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn mọ́gàjì mọ́gàjì. A dúpẹ́ lọ́wọ́ yín. Ìrìn àjò yín àmọ́. A sì gbàgbọ́ pé ẹ̀ní ẹsẹ̀ kú bẹ́ẹ̀. Àwọn ọmọ dúró tì. Ẹ̀yin náà mọ̀ pé ẹ̀yà ayé. Àwa tá a pọ̀ ń bẹ, àwa tá a gbọ́n ń bẹ. Ṣùgbọ́n ẹ máa ní sùúrù fún gbogbo ẹni ọba wá dọ̀ yín o.
Níjọ́ mi bẹ̀ ní ọgbà ọ̀rọ̀ bàbá mú wa lọ ìlú òṣìṣẹ́. Ẹni ọgbà òun ó lè jẹ́ ká àtẹnujẹ tó fẹ́ jẹ ni o. Kẹ́ ẹ mọ kí ìsára. Tí ẹ má sì fojú di àwọn èèyàn yín, ẹ máa ní sùúrù gidigidigidi. Torí tí ọba ní sùúrù tó bá wà nípò yóò ṣẹ̀ṣẹ̀ gbé. Ẹ máa ní sùúrù. Ẹ máa rù pé ẹ̀ta nìkan nù. Ẹni ọba ti wá ẹ̀gbọ́n tí ó sọ. Èyí ẹ bá ní sọ, èyí bá ti yẹ kẹ́ ẹ ronú sí ẹ tó dáhùn, ẹ rí i pé kọ́ lọ bá bọ̀. Ọlọ́run yóò sì ẹ ti ṣe o. Ilé yóò ní dàrú o. Àwọn ti kìlọ̀ fún yín. Ẹ má kẹsùn àti ibi kíbi o. Ẹ má lọ rẹ máa wó bèbí o. Ẹ sọ́ra o. Èyí tí máa wáyìn lánàá ayé ti lajú kọ́ ilé ìlú pé ìyàn máa bóbi jọ o. Ọlọ́run tì í. Agbára Ọlọ́run ọmọ ní fún ẹ lọ, àwọn ní fún ẹ lọ, ẹ rà ànúkà. Ilé yóò ní dàrú. Ẹni pọ́tántà àti fẹ́ ní mọ́gàjì. Ó ti fẹ́ di mọ́gàjì. Sẹ́ẹ̀tì ní ẹni tẹ́lẹ̀ ẹni má máa kà fún tẹ́lẹ̀, ṣùgbọ́n tá a bá ti fún lẹ́kẹ̀ẹ́ báyìí dáadáa ni ẹ fi ọkọ̀ ti di bàbá nulẹ̀. Ẹ sì máa tẹ́ máa fún tí òfin ní ṣubú. Tí a bá ti gbé báyìí, àwọn tó gbà lọ bẹ́ẹ̀, àwọn tá a jù lọ bẹ́ẹ̀, ṣùgbọ́n kálukú táwọn fún respect. Ẹ má fojú jẹ nìkan kan káàlì bá àdíjókòó dáadáa. Ọlọ́run ní kí ẹ sì ṣe o. Ẹ ṣàṣeyìí o. Ẹnu ilé yìí ẹ tó ń tẹ̀lé, ẹ má yẹ ẹsẹ̀ o. Torí àti mọ̀ yín láti bẹ̀rẹ̀. Ọlọ́run sì bọ̀ wálé kábíyèsí.
Lábala fífi adé yìí, ọjọ́ rebi àná, òun rebi àtiwọ̀. A ó gbọ́rọ̀ látẹnu bàbá wa, ọba Láyélúwà, His Imperial Majesty, Ọba Ghandi Afọlábí Ọláoyè Olúwarẹ̀rẹ̀ Ìṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land and the paramount ruler of Ògbómọ̀ṣọ́ land. Ẹjẹ́ àdìgbò jáde bá. Ọba ṣe bá.
Ẹ dákun,
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.